Aláfẹ́fẹ́ yẹ̀yẹ̀. Kí a tó tẹ̀síwájú, ẹ̀yin olólùfẹ́ wa, àrí star o. Ọ̀pọ̀lọpọ̀ àwọn olólùfẹ́ wa, wọ́n ń fi star sí comment section. Bẹ́ẹ̀ yẹn kọ́ ni wọ́n ṣe máa ń fún page ní star o. Lábẹ́ àwọn fọ́nrán wa yẹn, àwọn fídíò wa, ẹ rí icon star yẹn, ẹ tẹ̀ á gbé yín lọ síbi tẹ́ máa ti ra star, tẹ́ máa ti fún page wa láti kí wa pé a kú iṣẹ́. Lẹ́yìn náà, ẹ máa love, kẹ́ máa like, kẹ́ máa share. Ẹ jẹ́ kí a tẹ̀síwájú. Ìlú Àgèrè ni ọkùnrin kan wà tí orúkọ rẹ̀ ń jẹ́ Àkànní. Àkànní jẹ́ gbajúmọ̀ àgbẹ̀ tó mọ ara mú, tó sì mọ iṣẹ́ ṣe dáadáa. Àkànní bí ọmọ mẹ́ta, orúkọ wọn máa jẹ́ Àlàdé, Olúwakẹ́mi àti Yẹ́misí. Abúlé Àgèrè jẹ́ ìlú tí ọ̀pọ̀lọpọ̀ àgbẹ̀ ń gbé. Kódà gbogbo àwọn baálé àti ọkùnrin tí ń bẹ nínú ìlú yìí, iṣẹ́ àgbẹ̀ ni wọ́n máa ń ṣe. Tí ó bá di àsìkò àti kó èrè oko jáde, wọ́n máa ń fi èrè oko wọn yangàn. Ó ní ọjà kan ní ìlú Àgèrè yìí tí à ń pè ní ọjà Ọ̀bù. Ọjà Ọ̀bù yìí ni gbogbo àwọn àgbẹ̀ máa kó èrè oko wọn wá láti lè ṣe àfihàn rẹ̀ fún àwọn èèyàn wípé èrè oko mi ló da jù, òun ló pọ̀ jù. Ìṣesí wọn nínú ìlú yìí ni bí wọ́n ṣe máa ń ṣe nìyẹn lọ́dọọdún. Ó ní arákùnrin kan tó jẹ́ wípé ọdọọdún báyìí, àwọn èrè oko ẹ̀ ló máa ń pegedé jù. Orúkọ arákùnrin náà sì máa jẹ́ Àkànní, èyí tí ń ṣe bàbá Àlàdé tá a sọ síwájú. Gbogbo nǹkan lárákùnrin fi jẹ́ gbajúmọ̀. Nínú ara mímú ni òun lẹ máa bá níwájú, nínú bàtà wíwọ̀ òun lẹ máa bá níwájú, nínú dàńṣíkí wíwọ̀ pàápàá, ibi tí ọba ìlú bá ti dúró tó bá ń wo dàńṣíkí ara ọba, èyí tó tún máa tẹ̀lé náà ní ti Àkànní. Bẹ́ẹ̀ dẹ̀rẹ́ kì í ṣe olóyè láàrin ìlú, ṣùgbọ́n ohun tó mọ̀ sí náà ní pé nínú gbogbo nǹkan báyìí, ó máa ń mọ́ ní tóní tóní tóní, sì mọ́ nǹkan tó tó tó. Ní ọjọ́ kan, Akànní pé gbogbo àwọn ọmọ rẹ̀ mẹ́tẹ̀ẹ̀ta. Aládé ní àkọ́bí, ó sì ní àbúrò méjì obìnrin, Olúwakẹ́mi àti Yẹmisí. Ó pe gbogbo wọn, ó sì sọ fún wọn wípé, ẹ gbọ́ o, ẹ mọ̀ mí nínú ìlú yìí wípé nínú gbogbo nǹkan, iwájú ni máa ń wà. Ìkọ̀kan ní yín ò gbọ́dọ̀ kẹ́yìn o, ẹ gbọ́dọ̀ gbẹ́yìn nínú ẹ̀kọ́ yín. Gbòbíkíbi tó bá ti ń sọ wípé iwájú ẹni àkọ́kọ́, mo gbọ́dọ̀ máa rí yín bẹ́ẹ̀. Ah, báyìí ni àwọn ọmọ Àkànní o ti ń ṣe Yẹ́misí, Olúwakẹ́mi àti Àlàdé, wọ́n bẹ̀rẹ̀ sí ní tiraka nínú ẹ̀kọ́ wọn. Wọ́n máa gbìyànjú púpọ̀. Ọ̀rọ̀ tí bàbá wọn sọ yìí, ó jẹ́ kí wọ́n pegedé nínú ẹ̀kọ́ wọn. Gbogbo wọn kàwé yọrí o. Inú bàbá wọn dùn pé àwọn yìí ń gbé oríṣiríṣi ẹ̀bùn wálé látara pé wọ́n ń pegedé. Wọ́n ti wá mọ̀ wọ́n gbogbo ìdílé wọn pé àti bàbá wọn tí ò tiẹ̀ kàwé, tó jẹ́ pé iṣẹ́ àgbẹ̀ ní í ṣe, iwájú lẹ́ẹ̀ ti bá nínú èrè oko. Àwọn ọmọ pàápàá tí wọ́n lọ ilé ẹ̀kọ́, iwájú lẹ́ máa ti bá wọn. Ohun tó mọ ìdílé Àkànní sí rèé o. Àwọn ẹ̀ dàgbà tán, ó di àsìkò fún kọ́kọ́ ṣe ìgbéyàwó. Akànní ló kọ́ mú obìnrin kan wálé. Ó sọ fún bàbá rẹ̀ pé ìyàwó tó ń fẹ́ fẹ́ rí. Bàbá rẹ̀ ní, kí ló rí lára ọmọbìnrin tó fẹ́ fẹ́? Ó ní ó rẹwà, ṣùgbọ́n òun ò tí ì mọ̀ wá rẹ̀. Bàbá rẹ̀ ní, kó o tó fẹ́, mo fẹ́ kó o lọ ṣèwádìí. Èmi náà sì ṣèwádìí, ọmọ olúbo ni àti pé ìdílé wo ló ti wá. Lẹ́yìn eléyìí, bàbá Àlàdé lọ sí ìdílé ibi tí arábìnrin tí ọmọ rẹ̀ fẹ́ fẹ́ yìí tí ó ti wá láti ṣe ìwádìí irú èèyàn tí ọmọ náà jẹ́ àti àwọn òbí rẹ̀. Wọ́n sì rí wípé èèyàn dáadáa ni wọ́n. Báyìí o ni Àlàdé ṣe fẹ́ ìyàwó rẹ̀ tí ń jẹ́ Olúwabùnmi, ìyẹn lẹ́gbẹ̀ẹ́ kan. Nígbà tó wá di àsìkò fún Yẹ́misí àti Olúwakẹ́mi, ìyẹn àwọn àbúrò Àlàdé, láti ṣe ìgbéyàwó, Yẹ́misí tí ń ṣe ẹ̀gbọ́n, òun ló kọ́kọ́ mú ọkọ wálé. Bàbá wọn sì tọpinpin, ó ṣe ìwádìí láti mọ irú èèyàn tí àwọn òbí ọkùnrin tí ọmọ òun fẹ́fẹ́ yìí jẹ́. Wọ́n sì rí wípé ilé eré ni ọmọkùnrin náà ti wá o. Òun lè jẹ́ pé àwọn òbí a gbọ́dọ̀ máa ṣe dáadáa o, torí àwọn ọmọ wa, torí àwọn ọkọ tàbí ìyàwó táwọn wa máa fẹ́. Ẹ jẹ́ ká tẹ̀síwájú. Lẹ́yìn tí Àkànní rí wípé ìdílé eré ni ọkọ ọmọ òun yìí ti wá, ó sì jẹ́ kí wọ́n ṣe ìgbéyàwó. Bẹ́ẹ̀ náà ni Olúwakẹ́mi, òun náà mú ọkọ wá. Bàbá rẹ̀ tọpinpin láti mọ ìdílé tí ọkùnrin náà ti wá, òun náà sì ṣègbéyàwó. Àwọn mẹ́tẹ̀ẹ̀ta lọ ìlú Èkó, àti ẹ̀gbọ́n wọn Àlàdé pẹ̀lú ìyàwó rẹ̀. Ìlú Èkó ni wọ́n ń gbé tí wọ́n sì ń ṣiṣẹ́ tí wọ́n wà dáadáa. Yẹ́misí àti ọkọ rẹ̀ náà bákan náà, ìlú Èkó ni wọ́n ń gbé tí wọ́n wà dáadáa. Ọjọ́ tí Àlàdé, ìyẹn ọmọ Àkànní, tó pe bàbá rẹ̀ lórí fóònù pé, "Bàbá mi, à mo ṣẹ̀ṣẹ̀ ra mọ́tò bọ̀gìnì kan ní o." Bàbá rẹ̀ ní, "Káre, ọmọ mi nìyẹn. Àlàdé ọmọ Àkànní, káre, ó tiẹ̀ dáa. Tó bá di ọdún ọjọ́ ìkórè èrè oko tá a máa ṣe lọ́dún yìí, gbogbo ẹ̀yin ọmọ mi pátá, mo fẹ́ kẹ́ ẹ gbé mọ́tò wá. Ṣe kúkú mọ̀ pé bí mo ṣe máa ń fẹ́ nu kẹ́ ẹ tó mọ́tò lẹ́ẹ̀ báyìí, kí mọ́tò lọ sùá." Ah, Àlàdé ní Ọlọ́run á ṣe bẹ́ẹ̀, ṣùgbọ́n mi mọ̀ bóyá ọkọ Yẹ́misí àti ọkọ Olúwakẹ́mi ní mọ́tò. Bàbá yìí ní, ah, ń bá Yẹ́misí sọ̀rọ̀, wọ́n gbọ́dọ̀ ra mọ́tò, gbogbo yín kẹ́ ẹ wálé kí n rí yín báyìí. Ṣe kúkú mọ̀ pé ìlú tá à ń sọ yìí, ìlú tó jẹ́ wípé kárí ni ní ìṣesí wọn ń bẹ̀. Gbogbo àwọn tó wà ń bẹ̀ pàápàá, ọjọ́ tó wá fẹ́ pèrè oko báyìí, àwọn ọmọ oníkálukú á wá láti wáyé bàbá wọn sí bí wọ́n ṣe máa ń ṣe nù. Jẹ́ ká tẹ̀síwájú. Ní ọjọ́ kejì ọjọ́ tí Àkànní, ìyẹn bàbá Àlàdé, tó bá ọmọ rẹ̀ Àlàdé sọ̀rọ̀, ó wá pe ọkọ ọmọ rẹ̀, ìyẹn ọkọ Yẹ́misí. Ó kì í, ó ní, "Mo ní rán yín létí ni o, ọdún ìkéré oko ọdún yìí o kú bí oṣù 3, gbogbo yín má gbàgbé pẹ́kẹ́ wákẹ́ Yẹ́misí. Ọlọ́run sì mọ́tò bọ̀gìnì báyìí kó o fi gbéyàwó rẹ̀ àtàwọn ọmọ rẹ̀ bí mo ṣe fẹ́ rí yín nù." Ó tún pe ọkọ Olúwakẹ́mi náà, ó sọ nǹkan kan náà fún un. Nígbà tí wọ́n sọ̀rọ̀ tán, nígbà tí jẹ́ pé bàbá yìí ṣe àdúrà fáwọn ọmọ yìí ni, láàrin oṣù kan, àtọkọ Yẹ́misí o àtọkọ Olúwakẹ́mi, wọn ra mọ́tò bọ̀gìnì nígbà tí wọ́n fẹ́ ṣe ọdún ìkó èrè oko ti ọdún tí bàbá yìí pè wọ́n sí. Àwọn ọmọ yìí tó mọ́tò lọ sọ àbí bàbá ṣe sọ, wọ́n kó ẹ̀bùn oríṣiríṣi wá, wọ́n ra àwọn wáìnì ẹlẹ́rìndòdò tí ìsìn tí máa ń pani lọ́tí o, àwọn wáìnì tó dáa, olówó iyebíye ni. Ìdíje kan wà tí máa ń wáyé ní ọdún mẹ́ta mẹ́ta ní ìlú tí à ń sọ yìí.
Ọdún tá a wá ń wí yìí gangan ní ìdíje yìí yóò wáyé. Wọ́n máa ń sábà ṣe ìdíje pẹ̀lú ọdún ìkó èrè oko. Kí ni ìdíje náà dálé lórí ni wípé àwọn ọmọ ẹni tó bá ti gbé ẹ̀bùn tó bá wọ́n jù wá ní ọdún náà, òun ni ìdílé wọn yóò jẹ oyè kan tí wọ́n máa ń fún wọn. Ọdún mẹ́ta mẹ́ta ni wọ́n ṣe. Láti ìgbà tí wọ́n ti ń ṣe ìdíje yìí, Àkànní bàbá Àlàdé ni mo ń borí ní gbogbo ìgbà. Àwọn ọmọ rẹ̀ ni mo ń kó ẹ̀bùn tó jù wá, ẹ̀bùn tó dáa tó wọ́n jù, látòrí wáìnì ní o dórí oríṣiríṣiríṣi. Òun fún ara rẹ̀ pàápàá, èrè oko rẹ̀ ni mo ń tún dáa jù. Bó ṣe ti máa ń gba ìdíje yìí nìyẹn, òun ni mo ń borí. Kí wá ní ọba ìlú máa ń fún ẹnikẹ́ni tó bá ti borí nínú ìdíje yìí? Òun náà ni wípé wọ́n máa ń fi wọ́n sí àyè àpọ́nlé nínú ìlú. Gbogbo ìlú pàápàá máa ń pọ́n wọn lé. Ọlọ́wọ́ òsì ọba ni wọ́n máa ń pè wọ́n. Bó tẹ̀ jẹ́ pé wọ́n ń ṣe lára àwọn ìjòyè ọba, ṣùgbọ́n ẹni tí wọ́n pọ́n lé ju ìjòyè ọba, òun ni Àkànní tí ṣe bàbá Àlàdé jẹ́, látara wípé òun ni máa ń jáwé olúborí ní gbogbo ìgbà tí wọ́n bá ṣe ìdíje yìí. Báyìí ni ayẹyẹ yìí ṣe bẹ̀rẹ̀ o. Gbogbo ẹbí kọ̀ọ̀kan ti jókòó pẹ̀lú àwọn ẹ̀bùn wọn, pẹ̀lú àwọn ọmọ wọn. Àwọn ọmọ bàbá Àlàdé pàápàá, gbogbo wọn ti jókòó. Oníkálukú wá jókòó lẹ́bí lẹ́bí lẹ́bí. Wọ́n gbé tábìlì ńlá kan síwájú ẹbí kọ̀ọ̀kan pẹ̀lú àwọn ẹ̀bùn tí àwọn ọmọ wọn kó wá. Àwọn elétò náà jókòó. Wọ́n bẹ̀rẹ̀ pẹ̀lú àwọn nǹkan oko. Nígbà tí wọ́n kọ́ máa parí yẹn, bàbá Àlàdé ní nǹkan oko rẹ̀ borí, gẹ́gẹ́ bíi pé látàyébáyé bí sèmọ́ ń ṣe nù. Ó wá bó sórí ẹ̀bùn táwọn ọmọ mú wá. Ó ní bó ṣe máa ń wọ́n. Ó ní ohun tí wọ́n fi máa ń wọ́n. Wọ́n wọn ti ẹbí kìíní, wọ́n wọn ti ẹbí kejì. Nígbà wá dé ẹbí bàbá Àlàdé pẹ̀lú àwọn ọmọ rẹ̀, wọ́n wọn ẹ̀bùn wọn lóríṣiríṣi. Èyí tí Àlàdé gbé wá, èyí tí Olúwakẹ́mi gbé wá, èyí tí Yẹmisí pàápàá gbé wá, gbogbo ẹ̀ sọra papọ̀. Ó jẹ́ kí bàbá Àlàdé tí í ṣe Àkànní, ó jẹ́ kó jáwé olúborí fún ìdíje ti ọdún yẹn. Inú rẹ̀ dùn. Ó gbé sórí ẹṣin, ó gbé ọmọ rẹ̀ Àlàdé náà sórí ẹṣin, látara pé ẹ̀bùn rẹ̀ lòun ló wúwo jù nínú ẹ̀bùn tí àwọn ọmọ Àkànní mẹ́tẹ̀ẹ̀ta gbé wá. Báyìí ni wọ́n ṣe parí ọdún yìí. Lẹ́yìn ètò yìí, gbogbo àwọn ọmọ Àkànní padà sí ìlú Èkó. Oníkálukú wọn sì ń bá ìrìn àjò ayé wọn lọ. Ọdún 2 lẹ́yìn ayẹyẹ tí wọ́n ṣe yìí, ìṣẹ̀lẹ̀ kan ṣẹlẹ̀ láàrin Yẹmisí àti ọkọ rẹ̀ Káyọ̀dé. Wọ́n jà fẹ́rẹ́fẹ́. Bàbá wọn bá wọn parí ẹ̀. Ó tún ṣe o, ìjà yìí tún gbomi sókè sí i. Wọ́n parí rẹ̀ títí, wọn ò rí parí o. Báyìí ni Yẹmisí àti ọkọ rẹ̀ Káyọ̀dé ṣe pínyà. Lẹ́yìn tí wọ́n pínyà tán, ṣe bí Yẹmisí kún ṣiṣẹ́, ṣùgbọ́n ọkọ rẹ̀ lówó lọ́wọ́ dáadáa jùlọ. Lẹ́yìn tí wọ́n pínyà tán, ah, eléyìí jẹ́ kí ìbànújẹ́ díẹ̀ dé bá Yẹmisí, látara pé, ah, ó ní bí àwọn ṣe máa ń ṣe nílé àwọn. Ọdún tí wọ́n fẹ́ ṣe ló tún kọ ọdún tó ń bọ̀ yìí. Báwo lòun á ti ṣe sóun ní lọlé pẹ̀lú mọ́tò ní sẹ́kùn mọ̀ pé gẹ́gẹ́ bí mo sọ síwájú, ìlú ilẹ̀ ká máa pẹ̀lú òkàrẹ́ ni. Nígbà tí yẹn lọ tán, Yẹmisí ṣàmọ́ ń ronú. Ìyá rẹ̀ wá sílé ọkọ̀ àsọ̀rọ̀ pé wọ́n ń bí o, ó ti rí bó ṣe rí yìí o, Ọlọ́run sọkọ mi. Bẹ́ẹ̀ dẹ̀ rí, Yẹmisí ti bí ọmọ méjì fún ọkọ rẹ̀ kó tó di pé wọ́n jà àjàtúká. Nígbà tó di ọdún kẹta, ọdún náà wá jẹ́ ọdún tí wọ́n fẹ́ ṣe ayẹyẹ ìdíje àti ayẹyẹ ìkó èrè oko tí wọ́n máa ń ṣe. Ọdún 2 lẹ́yìn ìgbà tí wọ́n ṣe ìtọ́ṣe kọjá, òun ni Yẹmisí àti ọkọ rẹ̀ jà. Ah, Yẹmisí ronú títí pé kí ni òun bá ṣe báyìí o? Ah, òun sì gbọ́dọ̀ mú ẹ̀bùn tó jiná tó ní kìmí lọ kí bàbá òun bá lè gbọjá ewé olúborí bó ṣe máa ń jẹ́ ewé olúborí lọ́dọọdún. Ó dáa, kò burú. Ó gbìyànjú látara pé owó sì ń bẹ lọ́wọ́ rẹ̀. Ó gbìyànjú, ó ra ẹ̀bùn tó dáa lóríṣiríṣi, ó rà lọ́wọ́. Nígbà tí ọdún yìí bẹ̀rẹ̀, tí wọ́n bẹ̀rẹ̀ sí ní ṣe ayẹyẹ yìí, bí Yẹmisí ṣe ń dé, kó tó di pé Yẹmisí dé, ẹ̀gbọ́n rẹ̀ àtàbúrò rẹ̀ Olúwakẹ́mi ti dé, tí bàbá wọn sì dúró síta báyìí, ó ń kí àwọn àlejò tí wọ́n ń wọlé. Bó ṣe wá rí Yẹmisí tí ń fẹsẹ̀ bọ̀, ó ní, "Àà, kí ló dé tó ń fẹsẹ̀ bọ̀ báyìí? Ṣé o mọ̀ pé àwọn tó ń ka gbogbo bẹ́ẹ̀ ṣe ń gbé mọ́tò wá, bẹ́ẹ̀ ṣe ń gbé mọ́tò òòrùn ńláńlá wá, wọ́n máa ka pé wọ́n máa yọ nínú ohun tó yẹ kó kà fún mi? Kí ló dé tó wá síbi ọba kókó tí máa wà?" Yẹmisí ní, "Bàbá mi, kí ló dé? Nítorí pé mi ò rí ọkọ̀ gbé wá báyìí, torí náà mi ní wá síbi ayẹyẹ tí nǹkan tẹ̀ ń ṣe." Bàbá rẹ̀ ní kò yẹ kó wá o, ọba ti dúró ní ìbá dá o, mi jẹ́ kó bá mi lónìí yìí o. Àà, lẹ́yìn náà, Yẹmisí mú ẹ̀bùn tó rà, ó gbé síwájú àwọn elétò níbi tí wọ́n máa ń gbé sí yẹn, tábìlì tí wọ́n máa ń gbé síwájú ẹbí kọ̀ọ̀kan. Bó ṣe gbé lẹ́nu, bàbá rẹ̀ náà fọwọ́ mu bí ìgbà tó bá fọwọ́ mú gbé báyìí, ó sì sọnù. Ah, gbogbo àwọn tó wà bẹ́ẹ̀ inú yà wọ́n. Kí ni ìdí tí Àkànní fi sọ ẹ̀bùn tí Yẹ́misí gbé wá tó fi sọnù náà ni wípé ó rò nínú ọkàn rẹ̀ wípé ó ṣeé ṣe kí ẹ̀bùn yìí, látara pé wọ́n pẹ́bùn yìí yóò kéré, Yẹ́misí ò ní owó lọ́wọ́ púpọ̀ tí yóò fi ra ẹ̀bùn tó ní kìmí wá, ó ṣeé ṣe kí ẹ̀bùn náà yóò ṣe ìdíwọ́ fún ìjáwé olúborí òun fún ọdún tí wọ́n ṣe náà lọ́jọ́ náà. Bó ṣe wá sọnù, ìyá Yẹ́misí dìde, tí ṣe ìyá Àlàdé, ó lọ mú ẹ̀bùn náà, ó pe ọkọ rẹ̀, ó ní, "Kí ló dé tó ṣe bẹ́ẹ̀ yẹn? Ó ṣe tó ń dójú tọmọ yìí. Gbogbo ìlú ló mọ̀ pé òun àtọkọ ẹ̀ ti jà ẹ̀yìn, lẹ́yìn náà kọ́ kò gbé mọ́tò wá, lẹ́yìn náà kọ́." Báyìí bàbá Àlàdé ṣe pariwo mọ́ ìyàwó rẹ̀, "Ṣọ́ra rẹ o, ṣọ́ra rẹ o." Báyìí nìyá Yẹ́misí ṣe mú ẹ̀bùn náà, ó sì mú sí ẹ̀gbẹ́ kan. Báyìí o ní ètò ṣe bẹ̀rẹ̀ ní ọdún tí à ń sọ yìí. Ohun àkọ́kọ́ tí wọ́n kọ́kọ́ máa ń ṣe náà ni pé wọ́n á kọrin, àti gbogbo àwọn obìnrin wọ́n á jó, wọ́n á ṣe àjọyọ̀. Lẹ́yìn náà, àwọn elétò á bẹ̀rẹ̀ sí ní wo nǹkan oko tí ìdílé kọ̀ọ̀kan kó wa. Àkànní náà ní nǹkan èrè oko rẹ̀ já ewé olúborí, bó ṣe máa ń gbà nìyẹn lọ́dọọdún. Lẹ́yìn tí wọ́n ṣe yẹn, wọ́n kọ ọ́ sílẹ̀ wípé tọ́, Àkànní ló tún jáwé olúborí lórí èrè oko ọdún yìí o. Lẹ́yìn yẹn, wọ́n gbéra, ó di ti àwọn ẹ̀bùn tí àwọn ọmọ mú wá. Wọ́n bẹ̀rẹ̀ sí ní wò ó kọ̀ọ̀kan. Ó ní ẹbí kan tí à ń pè ní ẹbí Jánlẹ́sẹ̀. Àwọn ọmọ ẹbí Jánlẹ́sẹ̀ yìí náà kó ẹ̀bùn tó pọ̀ wá. Wọ́n dira wá ní ọdún yìí pẹ̀lú àníyàn pé àwọn gbọ́dọ̀ jáwé olúborí, àwọn fẹ́ gba ipò yìí lọ́wọ́ ìdílé Àkànní kó wá sí ìdílé àwọn ìdílé Jánlẹ́sẹ̀. Òun ni wọ́n ṣe kó ẹ̀bùn wá ní rẹpẹtẹ. Bí àwọn elétò ṣe bẹ̀rẹ̀ sí ní ka ẹ̀bùn rẹ̀ o, wọ́n kà á látòrí ìkíní títí tó fi dé orí 20. Nígbà tí wọ́n gbé e sórí òṣùwọ̀n wọn, wọ́n yọ àwọn ẹbí bíi 18 Tá à ń pè ní 18 lọ́yọ̀ọ́ pò, ó wá ku ìdílé méjì léyìí tí ò ṣẹlẹ̀ rí láti ìgbà tí wọ́n ti ń ṣe ìdíje yìí. Tí wọ́n bá ti kà báyìí, ìdílé Àkànní máa ń yọ téńté ni, yóò fi ọ̀pọ̀lọpọ̀ òǹkà ju gbogbo ẹbí lọ ni. Ṣùgbọ́n ní ọdún tá à ń sọ yìí, ìdílé Jánlẹ́sẹ̀ àti ìdílé Àkànní mà ló kú o. Lẹ́yìn tó yọ gbogbo ẹ̀ tán, lẹ́yìn eléyìí, wọ́n wá túkà, wọ́n wá rí wípé gbogbo òṣùwọ̀n tí wọ́n gbé ní ti ìdílé Jánlẹ́sẹ̀ jẹ́ 40, tí ti ìdílé Àkànní sì jẹ́ 38. Ojú Àkànní pọ́n, ara àwọn ọmọ rẹ̀ pàápàá tutù, inú àwọn ẹbí Jánlẹ́sẹ̀ ti ń dùn, tí wọ́n ti ń dunnú, tí gbogbo wọn ti ń dunnú ibi tó jókòó sí. Nígbà tí wọ́n ṣe ilé, àwọn elétò béèrè lọ́wọ́ Àkànní pé, "Ah, bàbá ti fẹ́ kásẹ̀ tó nílẹ̀ báyìí o, kí lóhun tí ẹ fẹ́ sọ?" Gbogbo bí àwọn elétò ṣe ń sọ eléyìí, àwọn onílù tó wà lórí ìdúró tó jẹ́ wípé tí wọ́n bá ti pe ẹni tó jáwé olúborí, wọ́n bẹ̀rẹ̀ sí ní fi ìlù kí tí ẹṣin pàápàá ti máa gbé. Àwọn onílù ti bẹ̀rẹ̀ sí ní fi ìlù ṣe ìdílé Jánlẹ́sẹ̀ ìdídíndíndíndín. Wọn ò tí ì fẹnu sọ o, ṣùgbọ́n wọ́n ti fi ìlù ń ṣe ndíndíndíndín. Gbogbo ilé jẹ́ kí ojú Àkànní kó kọ́rẹ́ lọ́wọ́ láàrin ibi tí wọ́n ti ń sọ̀rọ̀. Ǹjẹ́ kó gba ohun tí wọ́n fi ń sọ̀rọ̀ lọ́wọ́ àwọn elétò, kó sọ ohun tí ó fẹ́ sọ. Ìyàwó rẹ̀ súnmọ́, ìyẹn ìyá Àlàdé, ó sọ̀rọ̀ kẹ́lẹ́kẹ́lẹ́ sí létí. Ó ní, "Bàbá Àlàdé, ó wá ṣe ní kí wọ́n fi ẹ̀bùn tí Yẹ́misí ọmọ rẹ̀ mú wá, kí wọ́n fi sínú ẹ̀bùn yìí, ó ṣeé ṣe kó gbé pẹ́lí díẹ̀ sí i." Bàbá Àlàdé fi ojú burúkú wò ó, ó sì pòṣe. Báyìí bàbá Àlàdé ṣe pè kọ́ lára àwọn elétò. Ó ní, "Ẹ dákun, ọmọ mi kọ́ wà tí a fi ẹ̀bùn rẹ̀ sínú ohun tí ẹ kà yìí." Àwọn elétò ní ìsojú wa lè ṣe yọ àdẹ̀mọ̀ ìdí tẹ́ fi yọ ẹ̀hún ní, "Ẹ dákun, ẹ má mi fi ẹ̀bùn yẹn sí." Àwọn elétò ní wọ́n ń ṣe báwọn níbi tí ọ̀rọ̀ dé dúró yìí, àfi kí ẹ yọ ìkan nínú àwọn ẹ̀bùn tó wà nínú ohun tí a kà, kí ẹ sì fi ìyẹn sí, ẹ lè fi míì sí mọ́. Ojú Àkànní pọ́n. Ibi tí wọ́n ti ń sọ ilé, Yẹ́misí tí wí bàbá rẹ̀ lé dànù bí ajá, tó lọ jókòó sí ẹ̀yìn agbo lẹ́ni tó jẹ́ kó jókòó síwájú. Ó wá láti ẹ̀yìn, ó lọ bá ìkan lára àwọn elétò, ó na wọ́n ẹ̀bùn rẹ̀ sí wọn. Ó ní, "Ẹ gbà, ẹ yọ ti ẹ̀gbọ́n mi kúrò níbẹ̀, tàbí kẹ́ yọ ti àbúrò mi kí ẹ fi tèmi sí." Ojú bàbá rẹ̀ pọ́n, ó ní, "Ẹ bá dá lóhùn o, ọmọ yìí máa jẹ́ kí ohun tí mo tiẹ̀ ní, ohun tẹ́ ẹ̀ka tẹ ní 38, ó máa sọ́ di 30 ní. Kí ni nǹkan tó wà ń bẹ̀? Ìwọ̀n ẹ̀bùn jálajàla kan ló mú wá." Àwọn elétò ní, "Arábìnrin, bàbá yín ní ká má fi sí." Yẹ́misí ní, "Ẹ bá mi fi ẹ̀bùn yìí sí." Ìkan lára àwọn elétò orí bí ojú Yẹ́misí ṣe rí wípé ó jọ pé arábìnrin yìí mọ ohun tí ó ń sọ. Wọ́n gba ẹ̀bùn náà lọ́wọ́ Yẹ́misí, wọ́n sì fi sínú àwọn ẹ̀bùn ẹbí Àkànní, wọ́n gbé e padà sórí òṣùwọ̀n. Ìyàlẹ́nu ńlá ló jẹ́ fún gbogbo àwọn tó wà ńbẹ̀ láti rí wípé òṣùwọ̀n ẹ̀bùn ìdílé Àkànní tó wà ní 38, ó já lọ sí òkè, ó sì di 100 lẹ́yìn tí wọ́n fi ẹ̀bùn Yẹ́misí sí. Àkànní lajú bí ẹni tí wọ́n fún ní abẹ́rẹ́, ó yanu kalẹ̀, ìtọ́ sì ń kọ́ lẹ́nu rẹ̀ tótótó. Gbogbo àwọn tó wà lórí ìjókòó dìde. Àwọn onílù yìí lù padà, ó di ìdílé Àkànní, ìdídíndìndín ìdídíndìndíndìndíndìndín ìdídíndìndín. Wọ́n gbé Àkànní sí orí ẹṣin. Eléyìí ya Àlàdé lẹ́nu. Ìyàwó Àlàdé, Olúwakẹ́mi, àbúrò Yẹ́misí àti ọkọ rẹ̀, gbogbo àwọn tó wà bẹ́ẹ̀ pátá ló jẹ́ ìyàlẹ́nu fún pé, ah, léyìí tó já sí pé ẹ̀bùn tí Yẹ́misí ń wà yìí pàápàá, ó ṣe ìlọ́po 2.5 gbogbo ẹ̀bùn tí yé Àlàdé àti Olúwakẹ́mi àti ẹ̀yà gbogbo èèyàn ń wá. Ah, ẹ̀dá ò láròpin o. Báyìí ni wọ́n ṣe gbé gbogbo àwọn ẹbí Àkànní sí orí ẹṣin tí wọ́n yẹ wọn sí, sínú Àkànní sì dùn. Ṣùgbọ́n o, Yẹ́misí wájúro gbogbo bí bàbá rẹ̀ sì ń bẹ́ẹ̀, ó mú mi lójú. Ó ní, "Bàbá mi, arónípin, kí ló dé tẹ́ ẹ ṣe báyìí? Ẹ̀yin náà lè sọ fún wa pé iwájú ni ká máa wà, torí pé mi ìfẹ́ dójú tì yín. Láti ìgbà tí ọkọ mi ti kọ̀ mí sílẹ̀, mo bẹ̀rẹ̀ sí ní dá àjọ títorí tì yín. Ẹ̀yin wá yẹpẹrẹ mi, ẹ ro mí pín, ẹ mọ̀ wípé ẹ̀dá ò láròpin." Ah, bàbá rẹ̀ dọ̀bálẹ̀. Ah, Yẹmisí sáré dìde, ó fà bàbá rẹ̀ sókè. Ní, "Bàbá mi, láéláé, ọmọ òwúrọ̀ bàbá dọ̀bálẹ̀ bàbá rẹ̀." Bàbá rẹ̀ ní, "Mo gbọ́dọ̀ ṣe, ìwọ ló jẹ́ kí ẹ̀yẹ mi, iyì mi kó padà lónìí. Ní ìmọ̀ pé ó lè rí bẹ́ẹ̀, mo fojú tẹ́ńbẹ́lẹ́ rẹ, mọ́ bínú ọmọ mi. Ah, mo kọ́ ẹ̀kọ́ lára rẹ, Yẹ́misí." Báyìí o ni ìdílé Àkànní ṣe tún gba ògo wọn padà ní ọdún tá à ń sọ yìí. Kí ni ẹ̀kọ́ tí ìtàn yìí kọ́ wa náà ni wípé ẹ̀dá ò láròpin. Nígbà míì, ibi tá a fojú sí, ọ̀nà ń gbàbẹ̀. Ẹ má jẹ́ ká fojú tẹ́ńbẹ́lẹ́ nìkankan. A ó tún máa pàdé o pẹ̀lú ìtàn aláìrìn mìíràn. Ẹ má gbàgbé láti tì wá lẹ́yìn pẹ̀lú star o. Ẹ fi star tí abala yìí lẹ́yìn kí orí àwa náà sì máa wù, kẹ́ sì máa love, kẹ́ máa like, máa share. A ó tún pàdé o pẹ̀lú ìtàn aláìrìn mìíràn. Ó dìgbà o.